Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn tí ẹ fẹ́ sọ̀rọ̀ nípa àgbàlagbà obìnrin ni wọ́n, tí wọ́n kàn sọ regret àwọn fún mi, so wọ́n á ní kí n fi sọ̀rọ̀. Wọ́n ní ọmọkùnrin méjì, wọ́n dẹ̀ ti àwọn ọmọ wọn ti marry, but kó tó marry, ìkan fẹ́ òyìnbó, ìkan fẹ́ Naija. But màmá wa sọ fún mi pé àwọn ṣe the biggest mistake láyé àwọn, pé but àwọn ti rectify ẹ̀, pé nígbà tí ọmọ àwọn fẹ́ òyìnbó yẹn, pé àwọn tọ́jú òyìnbó ìyàwó ọmọ àwọn ju ọmọ Naija tó fẹ́ lọ, pé ojú dúdú dẹ̀ ló fà á, pé because nǹkan wa kò kí ń jọ wá lójú nígbà míì. Made in China la máa ń fẹ́, tó bá ṣe nǹkan Nàìjíríà ńgbà míì àní rà, pé so àwọn máa ń kanra mọ́ ti Naija yẹn, àwọn ò treat ẹ̀ dáadáa, tó jẹ́ pé ó tiẹ̀ tí wàá affect relationship àwọn pẹ̀lú àwọn ọmọ ọmọ àwọn obìnrin, pé but àwọn tí ń rectify ẹ̀, pé òyìnbó yẹn pé ó wà okay, pé but the only thing ni pé èèyàn ò mọ ibi tí wọ́n ti bí wọn, torí wọ́n jẹ́ aláwọ̀ funfun. Àwọn èèyàn máa ń believe pé they are okay, but a lot of them, they are not okay. A lot of them, wọn ò fẹ́ wọn níbi tó ti dá. A lot of àwọn òyìnbó míì tí àwọn Naija máa ń fẹ́, ìgbà míì torí ìwé ló ṣe fẹ́ wọn, wọ́n lè gbàwé, especially àwọn tó bá wá sí òkè òkun. Sometimes they come from nothing, bí ẹni pé kí wọ́n fẹ́ dúdú ìlú ìgbà míì náà ni. Kì í ṣe gbogbo wọn o. Àìmọye Naija tó yẹ pé wọ́n fẹ́ dúdú dúdú nílùú tó yẹ pé ghetto ló ti fẹ́ wọn. Ó lè yẹ pé they are on drugs, they are alcoholic, wọn ò ní ṣiṣẹ́, owó baba ló ń gbà, bọ́ torí wọ́n fẹ́ gbàwé, wọ́n á fẹ́ wọn. Irú wọn bẹ́ẹ̀, tó bá mú wọn dé Nàìjíríà, wọ́n máa gbé wọn gẹ̀gẹ̀ ju ará ìlú wọn lọ. Ìyá yẹn ló ń sọ bẹ́ẹ̀ fún mi pé inú àwọn dùn pé àwọn dẹ̀ ti rectify mistake táwọn ṣe, pé because ìgbà táwọn wá wá sí ìlú yìí, táwọn wá bá àwọn ọmọ àwọn gbé, pé ìyà tí àwọn ò rí lọ́dọ̀ ìyàwó òyìnbó òun ló lọ ń bẹ̀ yẹn. Kì í ṣe gbogbo wọn náà o, ẹ má ṣì mí gbọ́ o. Mo kàn ń sọ̀rọ̀ nípa pé ó yẹ kí nǹkan wa kó máa jọ wá lójú ni, pé àìmọye ìgbà tó jẹ́ pé ó máa tì òun mọ́ta, pé òun ò tiẹ̀ lè sọ ṣóúnjẹ, ó lóun fúnra òun lòún máa ṣóúnjẹ òun. Ó ní tí wọ́n bá fẹ́, tó bá fẹ́ lọ rí dókítà, ó ní ìyàwó òun Nàìjíríà ló máa gbé òun, ló máa ṣóúnjẹ wá sílé tí òyìnbó yẹn fún òun gbà mí, pé fi ọkọ ò lè bá sọ̀rọ̀, ó ti kọ́kọ́ ẹ̀ láyà jẹ, because wọ́n máa threaten yẹn ni pé tó bá ṣe kọ́kọ́ fún mi, máa pọ̀ ọlọ́pàá sí ẹ. Ó lóun ṣẹ̀ wá mọ iyì pé bíbí ire kò ṣe fowó rà ni, pé ìyàwó òun, ìyàwó ọmọ òun tó jẹ́ Nàìjíríà yẹn, ó lóun ló ń tọ́jú òun. Ah, ó nígbà míì òun máa jókòó sínú yàrá tó máa wò pé ṣé ìṣe pé òun ti fọwọ́ ara wọn ṣera wọn sẹ́yìn. Torí ẹ̀ mo kàn ń gba àwa ìyá nímọ̀ràn, táwọn ọmọ wa bá fẹ́ Naija, tó fẹ́ aráàlú mi, ẹ má discriminate láàrin wọn. Ẹ wo actions àwọn ọmọ yẹn sí yín, ẹ tọ́jú wọn bí ẹ tí ẹgbẹ́ yìí lẹ bí wọn. Nǹkan tí ẹ bá fẹ́ kó ṣe fáwọn ọmọ yín obìnrin, ẹ má ṣe fọmọ lọ́mọ. Ẹ tó wá fẹ́ yín kì í ṣe ọmọ ọ̀dọ̀ yín, partner ọmọ yín ni. Tẹ́ bá tọ́jú ẹ̀, it's very very likely pé ìyàwó yẹn á tọ́jú yín. Mo rántí Houston kan tí mo lọ ń sìn, tí àbúrò mi sọ fún mi, Naija tó fẹ́ African country kan ló tiẹ̀ fẹ́, mi rántí ìlú yẹn. Lady yẹn, ó máa ń bá ìyá ọkọ ẹ̀ jà ní everyday, títí ọmọ yẹn tó fi lọ gba ilé fún ìyá ẹ̀ níta. Ó wá ń sanwó ilé méjì. So make sense? Tí ọmọ yẹn bá fẹ́ kúrò nílé, tó bá fẹ́ lọ wò yẹ́ ibi tó gba ilé sí, kò ní dágbére fún ìyàwó ẹ̀ pọ̀dọ̀ ìyá àwọn lòun ló máa sọ fún ni pé, "I'm just going out." Ìyá tó tọ́jú ẹ, tó dẹ̀jẹ̀ sí ẹ lójú, Ọlọ́run máa mú wa. Ọmọ mẹ́ta la máa ń bí gbà míì, ọkùnrin, obìnrin àtàláàánú ọmọ. Ọlọ́run ṣe àwọn ọmọ wa láláàánú wa. Going back sí nǹkan tí mo tún ń sọ, ẹ má discriminate. Ẹ má sọ pé torí pé àwọ̀ ilé funfun àbí ìlú míì, foreign country míì lọ bí sí, kí wọ́n máa gbé gẹ̀gẹ̀, kí wọ́n máa ṣe ìyàwó tó yẹ pé Naija, kí wọ́n máa ṣe bí igbá ìkólẹ̀. Kò dáa o.
Mo kàn ní kí n fi sọ̀rọ̀ fún wa ni. But a lot of us, we fall victim sí irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Tá a bá ti róyìnbó, a ti believe pé that's the best thing tó lè ṣẹlẹ̀ sáwọn ọmọ wa. Torí mo rántí kékeré wa náà ní Ìbàdàn nígbà yẹn, ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ wa, àwọn òyìnbó kan ló ń gbé bẹ̀. Mo rántí tó bá jáde báyìí, àwọn ọmọ wọn, a máa fẹ́ bá wọn ṣeré because a fẹ́ move closer to them, ká wò pé are they real or not real. Irun wọn, a máa fẹ́ fọwọ́ kàn ní kékeré. Even ẹlòmíì pàápàá tó bá ṣì róyìnbó ní àwọn villages míì ní Naija, ó máa faint ní. Ọmọ kan ti faint ní ìgbà kan tó ń ṣe Father Christmas ní Nàìjíríà, tó ní kó lọ gba gift, ṣe ló ń gbọ̀n títí ó fi dákú because ẹ̀rù ń bà. Nǹkan wa kò ń jọ wá lójú, nǹkan ní nǹkan ló máa ń jọ wá lójú gbà mí. Ẹ ṣe àwọn ọmọ ìyàwó àwọn ọmọ yín bí ọmọ yín, because àwọn ọmọ tí wọ́n bí fún àwọn ọmọ yín, wọ́n ń wò yín. Àwọn ọmọ ọmọ yín, tẹ́ bá tọ́jú ìyá wọn, ó likely káwọn ọmọ yín má tọ́jú yín, kó má fẹ́ move closer to you, because you see some people now, ẹ àwọn ọmọ ọmọ òun, wọn kì í fẹ́ wá kí wọn. How are you treating their mothers? How are you treating the fathers? Because ó máa ń pọ̀ sọ́dọ̀ bàbá náà. Báwo lẹ ṣe ń tọ́jú? Báwo lẹ ṣe ń treat wọn? Tẹ́ bá treat wọn dáadáa, àwọn ọmọ yẹn, wọ́n ń wò yín. Bí ọkùnrin yẹn máa sọ, àwọn ọmọ òun, wọn kì í fẹ́ lọ sọ́dọ̀ àwọn family mi, family ìyá wọn ló fẹ́ràn. A lot of times, àwọn ọmọ máa ń wà closer to family ìyá wọn, but tí family bàbá wọn tó bá ṣojú ṣe nǹkan tó yẹ kó ṣe fún àwọn yẹn, àwọn ọmọ yẹn máa fẹ́ràn wọn. Kì í ṣe pé kẹ́ máa ṣe àwọn ìyá àwọn ọmọ yẹn bí ọmọ ọ̀dọ̀, bí ẹ pé kì í ṣe ilé kan ló ti bí òun náà, bí ẹ pé ẹ̀gbẹ́ títì ni ọmọ yín àbí uncle yín àbí cousin yín or nephew yín ló ti lọ hé wá. Sometimes we don't know what we have. Sometimes we know what we have, but we think we are not going to lose it. Mo kàn ní kí n fi sọ̀rọ̀ ni o. I'm not putting anybody down. There's a lot of àwọn òyìnbó táwọn ọmọ èèyàn fẹ́ tó yẹ pé they are fantastically well. Wọ́n kọ́ wọn, wọ́n tún túnra wọn kọ́. Àdèmọ àwọn Naija míì náà tí wọ́n dúró gbẹ̀kọ́, wọn lépo lójú. Ọlọ́run má mú gbogbo wa àní gbégun eléegun. Bọ̀ ọ tí mo kàn ń sọ ni pé tí ìyàwó ọmọ yín tó bá ṣó ìfẹ́ sí yín, ẹ ṣó ìfẹ́ sí. Ẹ má sọ pé nítorí pé ó jẹ́ Naija, kó jẹ́ pé foreigner yẹn ló máa máa jọ yín lójú. That's all I'm talking about today. Ẹ tọ́jú ìyàwó àwọn ọmọ yín, á lè fi ọmọ yín pàápàá lọ́kàn balẹ̀ nínú ilé, á lè máa encourage ọmọ yín láti tọ́jú yín, because a lot of times we forget that pé obìnrin ní power lórí ọkọ ẹ̀. Very, very powerful power la ní lórí àwọn ọkọ wa, because àìmọye tó yẹ pé when you tell your husband not to see anybody, he won't see anybody, and when you tell him to see somebody, he will see them. Power tó Ọlọ́run fún obìnrin nìyẹn. It's just enough. Ẹ ṣáà rí láyé àtijọ́, Miss Simpson, because ìdílé queen kan ló yẹ kó jọba, uncle ẹ̀ ló yẹ kó jọba, bó abdicate throne yẹn torí divorce tó fẹ́ fẹ́ láyé àtijọ́. Nísìn wọ́n dẹ̀ ti ń fẹ́ divorce. Láyé àtijọ́, wọn ò gbà, lóun ò lè jọba because òun fẹ́ fẹ́ woman yìí. Ó fi ipò ọlá, ó fi sílẹ̀ torí obìnrin. That shows you how powerful women are. Quote kan tí mo tún gbé sórí Facebook: "Men, they will rule the country, but woman will rule the men." Agbára tọ́lọ́run fáwọn obìnrin, bó má lò nílòkulò. Má sọ pé torí pé ọkọ ẹ wà gullible sí ẹ, kó wá kẹ̀yìn ẹ̀ sáwọn òbí ẹ̀ or family, because ìwọ náà láwọn ọmọ. Whatever we sow, we shall reap it. Karma kò gbàgbé ilé anybody o. Ó mọ address gbogbo wa. A ní fọwọ́ ara wa ṣera wa. Nǹkan tá a máa ṣe tó yẹ pé later in the future, àwọn máa máa sunkún, àwọn máa kábàámọ̀, Ọlọ́run ò ní jẹ́ ká ṣe. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lónìí o, but anybody táwọn ọmọ yín bá fẹ́, tó fẹ́ àwọn ọmọ yín lọ́kàn balẹ̀, gbé wọn gẹ̀gẹ̀ bí ẹyin tútù tí ò gbọ́dọ̀ fọ́. Àwọn náà dẹ̀ return ẹ̀. Tó bá dẹ̀ return ẹ̀, má destroy ilé ìgbéyàwó àwọn ọmọ ẹ̀. Remember something: whatever we sow, we shall reap it. Ìyẹn ò ń ṣèpè. Ọlọ́run.
Ọlọ́run ò ní mú gbogbo wa o, àdẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.